Orúkọ mi ni Ẹnjìnìá Alẹ́gbẹ́ Adéjìbélé Kàríkà lórúkọ mi.
Ibo la wà yìí?
A wà ní Alẹ́kùn ọdún la wà yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ward 5 la wà yìí. Election tá à ń ṣe látàwọn làwọn APC ẹgbẹ́ alátakò lọ́ ti wá. Wọ́n kọ́ wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní Ìsọpákó unit 10, unit 11. Wọ́n ba ìbò yẹn jẹ́, wọ́n dàrú. Alọ́bẹ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ wá bẹ̀, wọ́n ní kán ti bẹ̀rẹ̀. Nígbà tó nípa bẹ̀rẹ̀ sí ní ka ìbò sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n gbé Sienna wá. Sienna lọ gbé wá, no number, ask colour. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri everywhere. Àwọn bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wọ́n kiri abúlé gbogbo ọ̀nà. Wọ́n ní kó tíkẹ́ẹ̀tì wọn, wọ́n wá gbé machine mẹ́ta mẹ́ta, ọ̀nà mẹ́ta ni wọ́n. Àwọn kan lo mask, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìbò wa. Tá a sì mọ̀ pé ṣẹ́tà sọ ìkó òṣèṣẹ́ ẹ̀yìn SRD. Orúkọ mi ní Adéjì Bello Kàríkà. Ajá ò ní gbó kẹ́yìn ẹ̀jọ́. Mo sọ bẹ́ẹ̀.
Kí lẹ wá fẹ́ kí INEC ṣe báyìí?
Ṣẹ́nìbò tó wà lẹ̀ yìí, tí wọ́n bá fi lẹ́ sọ pé APC wọlé, ogun máa bẹ̀rẹ̀. Máa lé ní ogun lọ́sọ̀gbọ̀, máa lé ní ogun. APC wọlé, wọ́n ti ní bá àwọn èrò fún wọn lọ́fẹ̀ẹ́ àbò irú. This election must be cancelled. This election must be cancelled. There must be a rerun in all Osogbo government. And security officer, mi ò ní ẹnu mi ò gbà, but màá sọ pé wọ́n wà compromise. Ọlọ́pàá wà compromise. Excuse me, ọlọ́pàá wà compromise. Ọlọ́pàá wà ń bì, wọ́n dẹ̀ ń gbébọn, wọ́n wá síbí, wọ́n wá bì, wọ́n block ibẹ̀ yẹn, ọlọ́pàá wá bẹ̀ tí wọ́n lọ. Personally, mo rí àwọn ọlọ́pàá níbẹ̀ yẹn, mo sọ fún ẹ jọ, we want to protect you. They said no. They said no. Personally, we want to protect you. They said no. We still protect them. Wọ́n sì lè wá still yet. Àwa ti rí signal yẹn. Gbogbo ìbò Alẹ́kùn ọdún, I can tell you, PDP won this election with over 4,000 votes because I have my station room here, which I have all the results already. Bá a ṣe ń vote, àwọn tá a dì because wọn wá ta.
Ẹ wá fẹ́ kí INEC cancel ẹ̀ pẹ̀lú wọ́n ṣe gbé.
If they don't return the normal vote, instead they will announce, because wọ́n wá sí stronghold wa, no one destroy ọ̀dọ̀ tí wọ́n protected. If they try to announce APC as a winner, there must be war in the local government.